Àgékù ejò á máa ṣòro bí agbọ́n. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí, Alárìnká of YouTube one ní mo ti dé. Eléyìí tí mo mú wá fún yín, Ìrù Ejò. Yorùbá Plus mo ti lọ mú wá, ẹ̀yin tèmi. Bẹ́ẹ̀ ni, Yorùbá Plus ni mo lọ lọ́tẹ̀ yìí, Ìrù Ejò. Ẹ̀yin tèmi, ǹjẹ́ ẹ̀yin ti wo Ìrù Ejò? Tẹ́ bá tí wò, ẹ tara ṣàṣà báyìí lọ sórí Yorùbá Plus kẹ́ lọ wò lóní kíkún. Ẹ ṣeré àgbéléwò tó yẹ kí ẹ wò ni. Bẹ́ẹ̀ ni, tí n bá ní kí n rate ẹ, máa rate ẹ ní 7 over 10. Wọ́n gba 7 nínú 10 torí wípé ó kọ́ni lọ́gbọ́n, ó kọ́ni ní ìmọ̀ fún àwa tá a wà nílé ọkọ, fún àwa tá ì tí wọlé ọkọ náà. Ó kọ́ wa ní ẹ̀kọ́ kan àbí méjì. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, kí n tó dive in, kí n tó bẹ̀rẹ̀, ẹ jẹ́ ń dárúkọ àwọn òṣèré tí ó kópa nínú ẹ̀. Inú wọn ni Mímísọ́lá Daniels. Mo like ọmọbìnrin yẹn gan-an ni torí wípé ó máa ń deliver all the time ni. Peter Ìjàgbémi, mo máa like bó ṣe deliver role ẹ̀ nínú eré àgbéléwò yìí. Ó make it. Ṣẹ́rí, mo like fíìmù yìí, ó dùn. Ṣẹ́rí, comedy díẹ̀díẹ̀ wà ń bẹ̀, àmọ́ ọgbọ́n náà wà ń bẹ̀. Bọ́sẹ̀ Akínọlá wà ń bẹ̀, Basira Bẹ̀rẹ̀ the woman ló gbádùn àtọ̀. Ah, òun náà ṣe kí ni, ó fepo sí, ó fi iyọ̀ sí, ó jẹ́ kí eré àgbéléwò yìí kó dùn. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ ṣé gidi gan ni. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbárùkù ti ìkànnì yìí. Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú yín. Ẹ̀yin tèmi, kí ni ọgbọ́n tẹ̀yin rí kọ́ nínú Ìrù Ejò? Tá dẹ̀ ní òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jù nínú Ìrù Ejò? Ẹ jẹ́ mọ̀ ní abala ìrántí, ìyẹn comment section. Ẹ̀yin tèmi, bí mo ṣe ń sọ lọ, ṣe rí eré àgbéléwò yìí, ìkà ní Mímísọ́lá Daniels rò pé òun fẹ́ ṣe fún lady yẹn, torí wípé báwo ló ṣe máa ní pé o fẹ́ kí ọkọ ẹ bá yàn sùn láì ṣe pé without her consent? Ṣé ìyẹn ò dáa? Ìyẹn ò dáa tó. O wò pé òun fẹ́ ṣèkà fún, ó dẹ̀ mọ̀ pé ó ṣe náà sí trauma bí wọ́n ṣe fi tipá báni lò, wọ́n ṣe fún àyàn ọkùnrin mẹ́ta. Ṣó irú ẹ̀ ló wá yẹ kó tún ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún cousin ẹ̀? Kó ń ṣe ìwà gidi. Ẹ̀ ń wò pé òun fẹ́ ṣèkà ni, àmọ́ páńpẹ́ padà mú lẹ́sẹ̀, páńpẹ́ mú lẹ́sẹ̀. Ẹ̀yin tèmi, ṣé ẹ wá rí ẹ, ọkọ sọ wípé oògùn ò mú òun. Ẹ bẹ́yìn ṣe rí ọkọ yẹn, ṣé oògùn mú àbí oògùn ò mú? Oògùn mú, ó mú dáadáa, torí wípé ó ń gbọ́ràn sí lẹ́nu. Nígbà tó máa padà lọ, ó ní kó gbó bí ajá, ó mà gbó bí ajá. Ṣé abẹ́ ló hàn ló wá dùn tó yẹn tó fi wá ń ní kó gbó bí ajá, tó ń gbó bí ajá? So kinní yẹn mú káyámátá kọ́ leléyìí, eléyìí gan kọjá káyámátá. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, kí ni ẹ̀kọ́ tí èmi rí kọ́? Ẹ̀kọ́ tí mo rí kọ́ náà ni wípé instead of tí Mímísọ́lá fi máa ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ọkọ, ó yẹ kó wá solution sí problem ẹ̀. Nígbà tí ọkọ ti ń threaten ẹ̀ pé òun máa fẹ́yàn, òun máa gbéyàn ẹlòmíì, at least ó ti ń wá solution, but kò yẹ kó jẹ́ wípé irú suggestion bẹ́ẹ̀ yẹn ló máa mú wá, torí pé òun wò pé òun fẹ́ ṣèkà fún cousin ẹ̀ yẹn ni, kò wá mọ̀ wípé páńpẹ́ máa padà mú òun lẹ́sẹ̀. So ó yẹ kó wá solution sí problem ara ẹ̀ ní. Fún àwa tá a bá wà nílé ọkọ, tá a bá wò pé à ń dojúkọ irú nǹkan tó jẹ́ wípé ọkọ wa ń sọ fún wa pé òun máa fi wálẹ̀ àbí òun máa lọ máa tẹ̀lé ẹlòmíì níta, ẹ jẹ́ ká tọ̀ àwọn tí a bá mọ̀ wípé kì í ṣe pé wọ́n máa tú wa láṣìírí o, tá a mọ̀ wípé wọ́n máa advice wa tí àbí ká farabalẹ̀ ká wá solution sí, torí ọkùnrin ò gbọ́dọ̀ máa bínú kóbìnrin náà máa bínú, obìnrin ò gbọ́dọ̀ máa bínú kọ́kùnrin máa bínú. Ó máa ń jẹ́ kí ilé ṣe kí ni, kí ilé gbóná ni. Kan gbọ́dọ̀ tẹ̀ fún kan. So at that moment, nǹkan tẹ́mi lérò pé ó yẹ kó ṣe ni pé ó yẹ kó gbọ́ràn sí psychologist àbí kí ló ń pè, physio kinní kan tó lọ bá. Ẹ má bínú, tó bá ti dọ̀rọ̀ olóyìnbó dé báyìí, ó máa ń ṣe kinní lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ó máa ń sì sọ, máa ń gbé wá, máa ń gbé lọ. Ẹhẹ́n, bí mo ṣe ń sọ lọ, ẹni tí wọ́n lọ bá, therapist wọn àbí marriage advice, mi ìmọ̀ràn mi ìmẹ́lẹ̀ tó jẹ́ ń bẹ̀, tí wọ́n lọ bá, ó yẹ kí tó sọ pé kí wọ́n wá solution. Ó dẹ̀ ti sọ fún pé nǹkan báyìí ló ń ṣe, vaginomatosis, ẹ̀yin tèmi, vaginismus àbí nǹkan kan ló ń ṣe. Ó yẹ kó ti ṣe kí ni, kó lọ read more about it, kó mọ nǹkan tí solution, kó mọ nǹkan tí ó máa ṣe sí instead of tó fi wá gbé àbúrò àbọ̀ cousin ẹ̀ fún ọkọ tí pàkúté fi mú lẹ́sẹ̀. Eléyìí á jẹ́ ẹ̀kọ́ fún àwọn tó wò wípé ìkà làwọn fẹ́ ṣe àbí kí wọ́n kọ̀ use èèyàn, kò rí use, òun ló wá padà ṣe kí ni, ló máa padà kẹ́rù jáde, torí pé ọkọ yìí tiẹ̀ fẹ́ rí imí ẹ̀ látàn mọ́. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ̀kọ́ tèmi rí kọ́ nìyẹn. Ẹ má jẹ́ ń gba àkókò yín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí, èmi á máa sọ wípé ibi tẹ́ ti ń rówó ra data kò ní tán bẹ́ẹ̀. Ọwọ́ yín báyìí ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kì í ṣe bí ọmọ. Ire lójú owó ń rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin Tọpẹ́yẹmí, ó dàbọ̀.